Àlùjọ gbé ní ìsọ̀kẹ́ o. Ẹ̀wà Ayéfẹ́lẹ́ láàrin ọ̀pọ̀ ènìyàn. Àwọn èèyàn pàtàkì tí ń bẹ láwùjọ. Tẹ́lẹ̀ tẹ̀mọ́rọ́ mọ́ lọ́mọ láàrin èrò. Ẹ̀rọ dàbí òròmọdìyẹ láàrin àṣà. Àṣà o. Tẹ̀mọ́rọ́ mọ́ lọ́mọ láàrin èrò. Ẹ̀rọ dàbí òròmọdìyẹ láàrin àṣà. Ṣùgbọ́n ẹ wò mí, ẹ wò mí ó láàrin ọ̀pọ̀ ènìyàn. Àwọn èèyàn pàtàkì tí ń bẹ láwùjọ. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Àwọn èèyàn pàtàkì tí ń bẹ láwùjọ. Ayéfẹ́lẹ́ láàrin ọ̀pọ̀ ènìyàn gbọ́. Tí ń bẹ láwùjọ. Ó ṣeun bàbá. Ó ṣeun bàbá mi o. Ó ṣeun bàbá. Ó ṣeun ti jẹ́ bàbá. Jésù olùfẹ́ ọkọ mi o, ìwọ ni màá bá lọ o, bàbá, ìwọ ni màá bá lọ o. Ó ṣeun karùn-ún. Ó ṣeun ti jẹ́ bàbá. Ó ṣeun karùn-ún sẹ́. Ó ṣeun ti jẹ́ bàbá. Jésù olùfẹ́ ọkọ mi, ìwọ ni màá bá lọ o, bàbá, ìwọ ni màá bá lọ o. Ìwọ ọmọ màmá tíjà, ìwọ ni bàbá tíjà. Àti wà nínú olóhùn, àti wà nínú olóhùn. Ó ti yá o, ó ti yá kájọ máa bá lọ. Lọ́sọ̀rọ̀ abẹ́lé ṣọlá. Èrò gbọ́dọ̀ ìlú lóde tèmi ní èrò nílé bàbá yìí. Ẹ bá mi bí sẹ́nẹ́tọ̀ mi là kúrú jí káṣá. Àti wà nínú olóhùn, àti wà nínú olóhùn.
Farabalẹ̀ nínú ó ta dán, ó ṣe dán, ó wò dán, ó wò dán, ó tún padà bẹ́ẹ̀ ní ṣe ló tún wá fowó ìyá dán. Ìṣe náà ti kà. Ìṣe náà ti kà. Ọmọ padà, ó dán, ó wò dán, ó ṣe dán, ó ta dán bẹ́ẹ̀.
We want to bring on an energetic young man. Man. Performance that will jump on speakers, climb the pole, and is never tired. I wanted to crack joke when I remember that the former governor of Oyo State used to be. You asked me to do what I've been paid to do. I've been paid to bring you back.